Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣé tó patronize? Tó bá pàtẹ. Tó bá pàtẹ.
Wọ́n lé fún wọn ní àwọn ọ̀nà sí báwo òbí o olóòwò adébóyè wọn ní àwọn ẹlẹ́nu wa ní mọ́tò lọ àwọn ẹlẹ́nu àwọn tí wọ́n kókó sí wọ́n ní wọ́n kó sáà kọ́ àwọn.
A máa dáná wọn jù lọ. Ẹ̀kọ́ la fẹ́ débẹ̀.
Ọlọ́tẹ̀ àwọn kò ní lára. Òkè ló wà.
But téèyàn bá wà careful.
Oh, wà lè máa wọ 3 a.m., 3:30. Èmi tí mo máa lọ jẹ́ ọmọ ní Kélẹ̀.
1 million years.
This is our great mother o. Abeni Olade. This woman has been in over 50 years. When I was in primary school, I've been watching her. She has continued to be a blessing to us. We love you. And then we can tell you.
Ó mà tọjọ́ 10 kẹ́.
Why are you embarrassing my children like this, collecting them? Let's be children.
Let's go, sir.
Sorry, sorry, sorry. Ah, up, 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 up.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.